Step back, step back. Má dá sọ̀rọ̀ tí ń lọ nínú mọ́ríkàsì, má dá sọ̀rọ̀ tí ń lọ nínú mọ́ríkàsì. Ẹni ilé kéwù yóò wù tó bá ti lè jáde. Mi ìfẹ́ mọ khalifa ẹ, mi ìfẹ́ mọ tó dálé kéwù yẹn lẹ̀. Tó bá yẹ jẹ́ pé o ready láti jẹ́ kàgbá kó ṣe bàbá Mudirul Markaz, á kó fún khalifa ẹ. Ẹ tó dálé kéwù yẹn lẹ̀ tí bá ń bẹ láyà, á kó fún. Tó bá tún kú, á tún máa kó fún. So kẹ́ ẹ tètè step back. Èmi ẹ kó fún ẹni khalifa kankan. Àwọn ọmọ kéwù lè máa yọ, máa dá yọ, a máa gbogbo ẹ̀ la máa rún pọ̀, nítorí tó le jù báyìí lọ ti ṣẹlẹ̀ síwájú ní Markaz tí Ọlọ́run dẹ̀ bomi pa náà, tó jẹ́ kó gbóná jù báyìí lọ, tọ́lọ́run bomi pa náà. Sọ gbogbo ẹ̀yin tẹ́ ń tẹnu bọ́ yẹn, tá a bá kàn gbọ́ lásán, ọmọlé kéwù kan tó bá kàn lọ ta sí baba Mudirul Markaz tí èsì Markaz, wallahi, baba Khalifa tí bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó gba àgbákò ọ̀rọ̀. Tó bá ṣe pé 10 lọmọlé kéwù yẹn bá sọ, á sọ 100. Tó bá sọ 100, á sọ 1,000. Tó bá sọ 1,000, á fún ní 10,000. Tẹ́ ẹ bá wá sọ 10,000, á fún yín 100,000. Bí ó ṣe máa lọ times 10 lẹ́mọ̀gbà. Èmi ẹ dá sí gbogbo pé ẹnìkan bú ẹnìkan, àmọ́ bí tá a bá dé yìí, ẹ ti ń fojú hàn pé ẹ fẹ́ kí Mudiru yẹn kú náà ni. Torí kí ló kàn yín? Mọ́ríkàsì, ọ̀rọ̀ yẹn, mọ́ríkàsì ń dàrú, ẹ̀yin náà lẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹni tí bá ti ń bá Mùdírù jà náà lẹ́ máa ń kún. Òní ó dàfà yín, òní ó dọ̀gá yín. Kí ló dé ẹyẹ lérí búbà yìí? Kèé ṣeré lélẹ́yìí. Tó bá dàbí irọ́, try rẹ̀. Bú bàbá Mùdírù ní mọ́ríkàsì bí iṣu tó lọ lọ́wọ́ yìí, tó ń lọ nínú mọ́ríkàsì lọ́wọ́ yìí, bú wọn. Khalifa ta ni alẹ́ ni tó dálé ké oyin lẹ̀ kó ti kú, ó tún máa gbọ́. Àwa kó gbogbo ẹ̀dọ́ ọ̀run, àwa kó lọ́run. Tá a bá kó lọ́run, ìwọ tó yìí bá, mo jẹ́rìí bọ́lá ọ̀nà ìsàbòsí. Ìwọ tó yìí bá ti ṣe lékè wa, bó o bá lè jọ ẹ nìkan, wàá máa pẹ̀tù sí wa ni, àbí kò dákẹ́ ẹnu ẹ̀. Tó bá lọ gbẹnu sí i, kódà kọ́sàfà lè ké wa gan tó lò nǹkan tóbi kan, a máa kó fún, kò lẹ́sìn tí ó ṣẹlẹ̀.